Pẹ̀lú bí inú àwọn orílẹ̀-èdè yìí kò ṣe dùn sí ségesège tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles of Nigeria, bá ṣe ń ṣe, tó jẹ́ pé láti bí ọdún díẹ̀ sẹ́yìn wọn mórí àwọn ọmọ Nàìjíríà wò, yàtọ̀ sí nǹkan bí ọdún 2013 tí wọ́n gba ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ African Cup of Nations gbẹ̀yìn. Níṣe ni àṣírí mà ti tú lórí nǹkan tó ń ṣe ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tí wọn kì í fi ṣe dáadáa, tó sì jẹ́ pé ègún àti èpè ńlá kan ni wọ́n máa jẹ́ kó di mọ̀ pé ó wà lórí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles, pé wọn ò ní ṣe rere láyè àfi bí wọ́n bá lọ tọrọ àforíjì tó sì padà lọ rí ègún náà. Ẹ rántí wípé pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù tó dáńtọ́ tí wọ́n tún ní ẹ̀bùn dáadáa, ó jẹ́ nǹkan kàyéfì àti nǹkan ìbànújẹ́ fọ́pọ̀ ọmọ Nàìjíríà pé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles wọn kì í ṣàṣeyọrí. Eléyìí ló sì jẹ́ kí ọ̀pọ̀ èèyàn kó máa kọminú pé kí ni ìṣòro Super Eagles gan, nítorí pé bàbá ń sọ àwọn agbábọ́ọ̀lù tó lẹ́bùn àti àwọn agbábọ́ọ̀lù tó dáńtọ́, orílẹ̀-èdè Nàìjíríà yàtọ̀ ní gbogbo orílẹ̀-èdè tó wà nílẹ̀ adúláwọ̀ àbíkákú ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n síbẹ̀ àwọn agbábọ́ọ̀lù náà wọn kì í ṣe àṣeyọrí kankan, wọn kì í rí nǹkan kan ṣe. Bẹ́ẹ̀ ìyẹn wọn máa ń wà lójú kan láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Eléyìí ló máa ń bí ọ̀pọ̀ àwọn èèyàn nínú tí wọ́n fi ń wò pé kí wá ló lè jẹ́ ṣòro Super Eagles gan, nítorí pé ọ̀pọ̀ àwọn akọ́nimọ̀ọ́gbá tó jẹ́ kóòṣì ni wọ́n ti pààrọ̀ pààrọ̀ ní Super Eagles, ṣùgbọ́n tí kò tún sí ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n ní báyìí, akọni agbábọ́ọ̀lù Super Eagles ni tó ti fìgbà kan jẹ́ balógun yan captain ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles, tó sì tún jẹ́ akọ́nimọ̀ọ́gbá tó tún jẹ́ ẹni tí ó jẹ́ gbajúmọ̀ agbábọ́ọ̀lù nígbà ayé ẹ̀, ìyún Sunday Oliseh, ó ti tú àṣírí n tó ń fa ségesège Super Eagles. Ó ní bí akọ́nimọ̀ọ́gbá ìyún kóòtù Super Eagles tẹ́lẹ̀, olóògbé Joe Erico, bó ṣe gbé Super Eagles ṣépè ní hòhò ọmọlúàbí lọ́dún 2022, ó lè pè àtẹ̀gùn náà ló ń ja Super Eagles lásìkò yìí. Ó ní àwọn ọmọ Nàìjíríà yóò rántí ńgbà náà pé Joe Erico àtàwọn kóòsì ọmọ Nàìjíríà bíi Shuaibu Amadu àti Stephen Keshi, àwọn náà jọ ṣiṣẹ́ pọ̀ láti gbé Super Eagles lọ ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti orílẹ̀-èdè Korea, Japan lọ́dún náà. Ṣùgbọ́n kẹ́lẹ́ dípò kí àjọ NFA nígbà náà yan àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní Nàìjíríà, dípò kí wọ́n jẹ́ ká lọ sí ìdíje ife ẹ̀yẹ àgbáyé láti jèrè iṣẹ́ wọn, níṣẹ́ ni wọ́n lé gbogbo wọn tán gba kóòsì tuntun. Ó ní ilé ló pa Joe Erico lẹ́kún, tó sì ní ìhòòhò ló bọ́ra sílẹ̀ tó ti gbé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ṣépè pé wọn ò ní ṣe àṣeyọrí. Eléyìí gan-an ni ló sì jẹ́ kó di mọ̀ pé ó ń ja Super Eagles lẹ́gùn. Kódà onídàsíkò yìí wọn àti ìbọn lẹ́nu ẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn tí ò bá mọ̀ tán bá lè ní bóyá kán lọ bẹ Joe Erico láti foríjì Super Eagles àbí láti rí èpè. Oṣù kínní ọdún 2021 ìní bàbá náà ló jáde láyé tó kú.